Ọkùnrin yìí pe ara ẹ̀ ní kọmíṣánná ọlọ́pàá ló bá lu aráàlú ní jìbìtì rẹpẹtẹ. Ìkọjá ààyè tí mú èkúté ilé pé ológìnní níjà ti sọ bàbá ẹni 60 60 ọdún kan, Adéyẹmí Isaac Adébọlá, dèrò àtìmọ́lé pẹ̀lú bó ṣe ń fi iṣẹ́ ọlọ́pàá lu àwọn èèyàn ní jìbìtì nígbà tí ò tiẹ̀ ṣiṣẹ́ ọlọ́pàá rí rárá. Nígbà tí bàbá náà yóò tún wá ṣe bẹbẹ lórí bẹbẹ, ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Commissioner of Police, Ọ̀yọ́ State Command, ló tún ń pe ara ẹ̀. Bí ààyè bá sì gbà á dáadáa níbòmíì pàápàá, ó tún máa ń pera ẹ̀ ní igbákejì ọ̀gá àgbà àwọn ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù kẹsàn-án ọdún 2023 yìí, ẹ̀kú sí kúrò lójú eégún nígbà tí ayédèrú ọ̀gá ọlọ́pàá náà gbàlejò àwọn agbófinró látọ̀dọ̀ CP Adébọ́lá Hamzat tí í ṣe ojúlówó ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tó ń ṣàfihàn bàbá onígboyà náà fáwọn oníròyìn nìbàdàn, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ SP Adéwálé Ọ̀ṣífẹ̀sọ sọ pé kì í ṣe pé Adébọ́lá ń pe ara ẹ̀ lọ́gàá ọlọ́pàá nìkan, níṣẹ́ ló ń lo ayédèrú ipò rẹ̀ láti fi purọ́ gbowó lọ́wọ́ àwọn aláìmọ̀kan èèyàn nígboro Ìbàdàn àti káàkiri ìpínlẹ̀ náà. SP Ọ̀ṣífẹ̀sọ fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀ ìgbà làwọn èèyàn ti fi ọ̀rọ̀ ọkùnrin yìí tó wa létí. Ìdí nìyẹn tí kọmíṣánná ọlọ́pàá ṣe ṣàgbékalẹ̀ ikọ̀ àwọn atọpinpin láti ṣèwádìí nípa afurasí náà. Ó ní nílùú Ọ̀yọ́ ni wọ́n ti lọ́ọ́ mú un, tó sì jẹ́wọ́ pé lóòótọ́ lòun fi ipò àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọlọ́pàá tán àwọn èèyàn jẹ nígbà tí kì í ṣe pé òun tiẹ̀ ṣiṣẹ́ ọlọ́pàá rí rárá. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin náà ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun máa ń pera òun lọ́gàá ọlọ́pàá, ṣùgbọ́n ó ní òun kì í fi lu àwọn èèyàn ní jìbìtì o, ó ní ṣe lòun máa ń fi ràn wọ́n lọ́wọ́ ni. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ẹ̀ẹ̀mẹrin péré ni mo ti fi ipò ọ̀gá ọlọ́pàá ran àwọn èèyàn lọ́wọ́, ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé àwọn tí mo ṣoore fún yẹn kò mọyì oore. Ó tiẹ̀ tó wẹ́dà mi lọ́jọ́ tó ní wàhálà pẹ̀lú àwọn ọlọ́pàá tí wọ́n tì í mọ́lé ní tẹ̀sán ọlọ́pàá Challenge nìbàdàn. Èmi ni mo gbà á sílẹ̀ nígbà tí mo pe tẹ̀sán ọlọ́pàá yẹn tí mo sì sọ pé AIG, igbákejì ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí ni mí, tí mo sì bá wọn sọ̀rọ̀. Láìpẹ́ yìí ni wọn yóò fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ gẹ́gẹ́ bí alūkkóró àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fìdí ẹ̀ múlẹ̀. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.